Ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. Gbogbo ẹ̀yin tẹ́ dára sí mi, Olúwa dára sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ nawọ́ sí mi, pẹ̀lú ògo Ọlọ́run, àṣírí yín ò ní tú. Gbogbo ẹ̀yin tẹ́ nawọ́ sí mi, aṣọ yìí yín ò ní fàya. Ẹ ra àánú gbà, ẹ mọ̀ ra àánú gbà láàárọ̀, ẹ ra àánú gbà lọ́sàn-án, ẹ ra àánú gbà lálẹ́. Ibi tẹ́ ẹ fọkàn sí, oore ó fún fún yín bẹ́ẹ̀. Mo appreciate o. Thank you so much. Thank you. Gbogbo àwọn tí mò ń bá wí, wọ́n mọra wọn. God bless you. God bless you. Mo dúpẹ́ gan o. Mo dúpẹ́ gan. Wọ́n ní ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́, ó dàbí pé kí ọlọ́ṣà wá wọnú ilé kó kó gbogbo ẹrù èèyàn lọ. Ọlọ́run ò ní jẹ́ arógun ẹ̀. Ẹ̀yin tèmi, alẹ́ rẹ bẹ́ẹ̀, alẹ́ rẹ bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ bá wo alẹ́ rẹ bẹ́ẹ̀ yìí, ẹ máa bá mi wo fídíò kan again ní week yìí, maybe fídíò mẹ́ta lẹ máa bá mi wò tí ọpọlọ wà ń bẹ, ọpọlọ wà ń bẹ gidi gan. Obìnrin tó ṣaláìsí, Àǹtí Ajára, may her soul rest in peace. Mo ṣe fídíò kan, mi ò mọ̀ bóyá ẹ ti rí i, ẹ lọ wá kẹ́ bá mi wò ó. Èyí tí mo fi ṣalẹ́ rẹbẹ ti pastor last week, àwọn èèyàn comment, ṣé lóòótọ́ ni, irọ́ ni, kò rí bẹ́ẹ̀, kinní kan kinní kan. Like seriously, ìwọ tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ṣé ò sí ní ò sí láyé yìí ni? Ìwọ tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ṣé kò sí láyé yìí? Ẹ tẹ̀mí, ẹ ní sùúrù o. Alẹ́ rẹbẹ yìí, ó mú ẹ mú ẹjọ́ wá. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ mọ́ wo alẹ́ rẹbẹ kẹ́ mọ́ mọ̀ sí common sense. Mo fẹ́ kẹ́ mọ́ ní common sense nínú ẹ̀. Mi ò mú fídíò yẹn wá níbi tá a ti gbà wá, látẹnu èèyàn tá a ti gbà wá. Ṣó yé yín? Kí ẹ kàn wò lásán for pleasure. Ó ní ọpọlọ. Ṣé wàá rí eléyìí tí mo mú wálé ní? Kò wù mí kí n mú fídíò yìí wá because irú ìbálòpọ̀ bẹ́ẹ̀ kì í ṣe ìbálòpọ̀ tó wù èmi. À ń bọ̀sibọ́sí, ó tún wá include ọmọdé, ó tún wá include ọmọdé. Àmọ́ ìdí tí mo fi mú wá, mi ò fẹ́ káwọn èèyàn kan tó ní wọ́n fún mi ní irú statement yẹn pé videos tí mo release bí about two or three videos àbí mẹ́ta, you understand, last week, pé àbí mò ń ṣe ni against Christianity. A'udhu billahi minash shaitani rajim. Èèyàn tó sọ̀rọ̀ yẹn, ó ṣe Ọlọ́run o. Tẹ bá mọ̀ mí dáadáa, mo máa sábà sọ pé mi ò ṣe fanatics. Ṣé mọ̀ bó bá ṣe ń lọ tí mo fi pé léyìí àwọn tèmi lè gbọ́, kí wọ́n rí interest nínú ẹ̀, mo máa ń mú wá. Mùsùlùmí ni o, Christian ni o, ẹlẹ́sìn traditional religion ni o, tó bá jẹ́ pé kàtà lè kọ́, tó jẹ́ kàyéfì, tó jẹ́ pé mẹ́wàá ń ṣẹlẹ̀, màá mú wá fún yín. Ṣé wá rí, tẹ bá wá wo fídíò yìí tán, tẹ bá wo fídíò yìí tán, mo fẹ́ sọ̀rọ̀ one or two lẹ́yìn ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ one or two lẹ́yìn ẹ̀. Ǹjẹ́ èèyàn lè lóyún pẹ̀lú pé èèyàn ṣe ìbálòpọ̀ ẹlẹ́yìn tí wọ́n bá ń dún fùrọ̀ èèyàn? Ǹjẹ́ èèyàn lè lóyún? So ẹ listen sí fídíò yìí látẹnu mẹ́wàá ṣẹlẹ̀, látẹnu mẹ́wàá ṣẹlẹ̀. Story yìí, àwọn èèyàn kan tó wá confirm ẹ̀ pé ó ṣẹlẹ̀ ní o, ó ṣẹlẹ̀. Kódà àwọn ọmọ èèyàn tó ṣẹlẹ̀ sí, ó wá jẹ́ pé ó wá involve àfà. So fún èèyàn tó sọ fún mi pé mo wà bias yẹn, èmi ò wà bias, èmi ò wà bias. So ẹ listen sí fídíò yìí, màá wá padà wá. Ẹ̀yin tí tèmi, màá wá padà wá, màá wá sọ, màá wá answer question yẹn. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Thank you, sister mi Ọpẹ́yẹmí, aka Mẹ́wàá Ṣẹlẹ̀. Yes, èmi mọ̀ pé wọ́n á ti máa disturb lady yìí náà ni pé, ah, ó ṣe jẹ́ pé story pastor, pastor, story àfa ńkọ́? Ṣó yé yín? Òun ló fi lọ mú eléyìí wá. Kò dẹ̀ mú wá pé torí pé kí ni kó fi shame ẹ̀sìn yẹn kankan. Individually, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà. Ìwà àwọn èyí ni is not has nothing to do with ẹ̀sìn. Ṣé pé èèyàn wá lè lóyún pẹ̀lú àṣepọ̀ fùrọ̀? Oyún ò lè wá o pẹ̀lú àṣepọ̀ fùrọ̀. Tó bá ń ṣe àṣepọ̀ láti fùrọ̀, oyún ò lè wá. Ṣùgbọ́n bí àáfàá yẹn ṣe ń dó wọn ní fùrọ̀ yẹn, kó bá wá yọ again, kó wá lọ dó wọn níwájú, oyún lè wá bẹ̀. Èyí tó fi dà yẹn, tí àtọ̀ yẹn bá wà níbi etí nǹkan ọmọkùnrin ẹ̀, tó bá wá wọlé bẹ́ẹ̀ yẹn sí wọn lára níwájú, oyún lè ṣẹlẹ̀, oyún lè ṣẹlẹ̀. Kò sí kan tó kàn mí pé tí báwọn ìyàwó ẹ̀ ni, àwọn ìyàwó ẹ̀ ni, kò sí kan tó kàn mí pẹ̀lú yẹn. Àwọn ni wọ́n mọ̀. Tó bá sọ pé ara ò ro àwọn, àmọ́ èwo làwọn ọmọ kéékèèké, èwo làwọn ọmọ kéékèèké, èwo làwọn ọmọ kéékèèké tí wọ́n bá yé wọn jẹ́ kalẹ̀ lẹ̀? Nísìnyí, àwọn ọmọ yẹn, wọ́n ti bá yé wọn jẹ́ délẹ̀. Àwọn tí wọ́n ti initiate tó yẹ kí wọ́n lè bọ́ ń bẹ̀ mọ́, àwọn tí wọ́n ti kó àrùn oríṣiríṣi, àwọn tí nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí wọn, àwọn ọmọ tó mọ̀ kankan, tó mọ̀ kankan tí wọ́n kó bá. Ẹ imagine, wọ́n ní ọmọ tiẹ̀ náà, wọ́n ní ọmọ tiẹ̀ náà. Ó lágbára o. Eléyìí tún gbẹnu tán, eléyìí tún lè kéńkà. Ah, ó gbẹnu tán o. Again, ẹ̀yin èèyàn, ẹ máa fi etí kalẹ̀. Ilé ọkọ, ilé ẹ̀kọ́, ṣé ẹ fẹ́ pa àwọn ọmọ yín ni? Ilé ọkọ, ilé ẹ̀kọ́, kọ́mọ gbérù ọ̀rọ̀ bàtàbàtà bá wà wá tó kò tiẹ̀ ní etí àti listen. Ẹ́ nísìnyí, Nígbà tí ìwọ ìyá, ìwọ bàbá ò bá fetí kalẹ̀ gbọ́ complain ọmọ rẹ, ṣé bí ọpọlọ ló máa fi answer? Ó ṣáà ní answer ní dáhùn pé kókó jáde. Wàá tẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn sétí ná pé ṣé ọ̀rọ̀ ọpọlọ leléyìí, báwo ló ṣe fẹ́ ṣàtúnṣe bẹ́ẹ̀? Nígbà tó o bá listen, báwo ló ṣe ní kó bá ọmọ yẹn? Tó bá jẹ́ pé nǹkan tí ó lè kẹ́ńkà ní tó lọ gbé bá ọ̀rẹ́, tí ọ̀rẹ́ lè advice ní èyí tó dáńkọ́, tí ọ̀rẹ́ kò ṣì lọ́nà nígbà tó wá bá ìwọ ìyá, ìwọ bàbá tó lé ọmọ rẹ sọnù pé máa lọ, jọ̀wọ́ ló ṣèyàwó náà, ilé ọkọ, ilé ẹ̀kọ́, tó ṣe bẹ́ẹ̀ tó lọ bá ọ̀rẹ́ tí ọ̀rẹ́ ṣì lọ́nà, káàtì ẹ̀ sọ pé kò ṣe lọ́rọ̀ báyìí. Ẹ̀yin ẹ wá wò ó, tó bá jẹ́ wípé ó ti kó bá ọmọ yín, ẹnu wo lẹ̀ bá fi máa sọ̀rọ̀? Ká ní nísìnyí bó ṣe ń dún ọmọ yẹn ní fùrọ̀, ó ti já gbogbo fún ẹ̀pọ̀, ó ti fún ní àrùn tí ò gbógun àti nǹkan míì náà tí ò lè bọ́n bẹ́ẹ̀ bí cancer. Kí lẹ̀ bá máa sọ? Ìwọ ìyá ò bá máa regret ẹ̀ pé ah, ó sì fẹ́ sọ fún mi jọ̀wọ́, èmi ni mo lè dànù o. Ẹ́ ṣé ìyẹn dáa? Ìyẹn ò dáa. Ẹ mọ́ farabalẹ̀, ẹ mọ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ta ni wọ́n fẹ́ lọ bá lẹ́yìn tí wọ́n ìyá àbí bàbá bá lé wọn dànù? Ta ni wọ́n tún lọ bá? Ta ni wọ́n á tún lọ bá? Ẹ̀yin tèmi, ṣe wá rí eléyìí? Ó ń ṣẹlẹ̀, ó sì ń ṣẹlẹ̀. Àwọn ọmọ yín lé ọkọ, they are going through something, they are going through hell, they are going through it.
Àáfà Jamiu kúndùn ìbálòpọ̀ láti ìwòdí, tó fi jẹ́ wípé gbogbo àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tí àáfà Jamiu fẹ́ pátápátá ni wọ́n máa ń bá sùn láti ìwòdí, títí kan ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọkùnrin ilé kéwú wọn ni àáfà Jamiu máa ń bá sùn láti ìwòdí tí wọ́n fi ń ya ìgbẹ́. Ńlá ni àáfà Jamiu tó jẹ́ wípé wíbẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Àwọn àáfà tó máa ń mú kùránù mọ́ ká máa wo nǹkan yẹ nǹkan wò, òun ni irú àáfà Jamiu, tó fi jẹ́ wípé kò sí irú àìsàn kan tí wọ́n gbé ọ̀dọ̀ wọn tí àáfà Jamiu kì í wòsàn. Kí ẹni náà kó sì lọ ilé ìwòsàn àbí kó ti káàkiri, tó bá dé ọ̀dọ̀ àáfà Jamiu, á rí ìwòsàn gbà. Ṣẹ́rí èmi ní ìyàwó kẹrin, bàbá mi ló mọ̀ mọ̀ fẹ́mi fún àáfà Jamiu nígbà tí case kan ṣẹlẹ̀ ní ilé iṣẹ́ tí bàbá mi ti ṣiṣẹ́ àti àwọn náà, tó fi jẹ́ wípé ó kù díẹ̀ kí wọ́n rán bàbá mi lọ sí ẹ̀wọ̀n ni bàbá mi lọ sí ọ̀dọ̀ àáfà Jamiu. Níjọ́ yẹn náà mo tẹ̀lé wọn débẹ̀ àti ìyá mi. Nígbà tí a débẹ̀, àáfà ṣe gbogbo ètò fún wọn, wọ́n dẹ̀ bó case yẹn mọ́lẹ̀ sí wákàtí ọ̀wọ̀ yìí. Ìgbà yẹn ni àáfà ti sọ fún bàbá mi wípé ó ń àwọn káwọn fi mi ṣe aya. Ọ̀fẹ́ lófò bàbá mi yọ̀ǹda mi fún àáfà Jamiu láti fi ṣèyàwó kẹrin. Gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí, nígbà tí bàbá mi fẹ́ mi fún àáfà, mi ò fi ṣèbínú gẹ́gẹ́ bí ìyàwó kẹrin. Nígbà tí mo kó dé ilé lẹ́yìn tí a ṣe nìkáì, gbogbo àwọn ìyàwó mẹ́ta ni wọ́n tẹ́wọ́ gbà mí. Àáfà yìí dẹ̀ ní ilé kéwú tó tóbi, tó jẹ́ wípé wọ́n fẹ́ràn láti máa gba àwọn ọmọkùnrin wá sí ilé kéwú wọn ju àwọn ọmọbìnrin lọ. Bí mo ṣe bá a nìyẹn. Gẹ́gẹ́ bí ìyàwó tuntun, nígbà tí a fẹ́ ṣe eré ìbálòpọ̀ ní àkọ́kọ́ tí àáfà ń fọwọ́ ń pa mí lára tá à ń ṣe eré àti gbádùn ara, mo ṣàkíyèsí wípé nígbà tí wọ́n fẹ́ wọlé sí mi lára, wọ́n ní kí n kẹ ẹ̀yìn sí àwọn. Èmi sì rò bóyá doggy touch your toe style ni wọ́n fẹ́ bá mi ṣe ni. Mi ò mọ̀ wípé ìwòdì mi ni àáfà fẹ́ kí wọ́n wọn sí. Mo ṣàyẹ ìdí mi pé bẹ́ẹ̀ kọ́, ojú abẹ́ mi kọ́ nìyẹn. Mo wá ń ga ìdí mi sókè dáadáa pé kí n tiẹ̀ lè kọ ojú abẹ́ mi sí wọn, sì sọ pé ẹ̀yìn ló ń wọ́n àti máa gbà wọlé. Wọ́n ní àkí ló ń ṣe mí, kí n farabalẹ̀, àwọn ọmọ ojú ìwò tí àwọn fẹ́ kí wọ́n rán àwọn bọ̀, kí n má yẹ̀dí. Wọ́n ní ó dáa. Mo ṣáà farabalẹ̀ sí orí ibùsùn tí mo bẹ̀rẹ̀ sí tí mo kó ọwọ́ mi lé igi bẹ́ẹ̀dì. Wíwọlé tí àáfà Jamiu máa wọlé sí mi ní ara, ibi ìwòdí tí mo fi ń yàgbẹ́ ni o. Bí mo ṣe bugbe ta nìyẹn. Gbígbé tí mo bugbe ta, bẹ́ẹ̀ ni mo yọra mi bọ́rọ́ kúrò ní abẹ́ wọn, tó lè mi gan tó wá jẹ́ nǹkan tí ò lára rárá. Mo dàbí pẹ́ńsù ni. Kódà gan, ìyá mi máa sọ fún mi pé tí n bá ti ń bímọ, màmá ní ẹ̀rọ lára. Wọ́n wá pariwo, mo ní à àfà àfà, ilé ìgbẹ́ mi òun lẹ́yìn kíkí níbọ̀. Wọ́n ní àwọn mọ̀ kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, kò sí nǹkan tó wà níbẹ̀. Táwọn bá fi tọ́ mi wò lẹ́nu lẹ́ẹ̀kan, èmi gan máa fẹ́ràn ẹ̀. Kódà gan, àwọn ìyálé mi bọ́ ṣe máa ń gbà á nìyẹn. Kí wá ní èmi tí mo jẹ́ ọmọ kékeré, tí mo jẹ́ Gen Z, tí mo tún já ju àwọn yẹn lọ, mo wá ń gbèdì sá kí n jẹ́ káwọn ṣe nǹkan tí àwọn fẹ́ ṣe nígbà àkọ́kọ́ tí wọ́n máa fi dùn mí lálàkọ́kọ́, táwọn fi ṣe lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, kò ní dùn mí mọ́. Máa bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀. Ń bá pariwo pé àràmù aráàmù lẹ́yìn iléeṣẹ́ o, iléeṣẹ́ o. Bí mo ṣe ká sí kọ́nà kan nìyẹn, mo ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Gbogbo ìgbìyànjú àfà láti rẹ̀ mí lẹ́kún ní alẹ́ ẹjọ́ náà, irọ́ ni o. Níṣẹ́ ni mò ń sunkún pé ara mo ò rí rí, mo lórí ológbò látẹ̀ láì ṣe pé mi ò tí ì dókó rí. Mo ti dókó rí nílé ìwé, kò dẹ̀ sí ẹni tó gbìyànjú láti ní òun fẹ́ bá mi sùn láti inú ìwòdì. Ìmọ̀ lọ́wọ́ já sí àáfà Ọlọ́run, èèyàn Ọlọ́run táwọn èèyàn ń pọ́nlé láwùjọ, táwọn èèyàn ń pọ́nlé ní gbogbo ìgbà, tó ń pe Ọlọ́run, tó ń jẹ́, tó ń sà, tó ń jẹ́, tó ń wí bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, ó wá fẹ́ bá mi sùn. Èmi mọ́ kékeré tó ti bí lọ́mọ tí bàbá mi fi mí fẹ́, kò wá tiẹ̀ wá rí bí ojú ara bá sùn, ó wá ní ilé ìwò ìdí ló tún kàn. Bẹ́ẹ̀ ni mò ń sunkún yẹn pé tí ẹ bá ti mọ́, máa lọ pè ìyá mi ni o, máa lọ kẹjọ́ rò fún wọn. Ibẹ̀ ṣáà ni mo wà. Àáfà ṣáà fi mí sílẹ̀, wọ́n á lọ sí ọ̀dọ̀ wọn, torí a story building ní àwọn ìyàwó àtàwọn ọmọ ń gbé. Àwọn wá ní separate mini flat kan tí àwọn àáfà kékeré náà tó máa jọ ń sùn sí, tó máa jọ bára wọn ṣiṣẹ́, láì mọ̀ wípé gbogbo àwọn àáfà mẹ́ta tí wọ́n bá wọn ṣiṣẹ́ yẹn náà, àáfà Jamiu ń kó ìbásùn fún wọn láti ìwòdí tí wọ́n fi ń ya ìgbẹ́. Ní ìjọ́ kejì, mo bá kí fóònù mọ́lẹ̀, mo bá pe ìyá mi lórí fóònù, mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìyá mi ò jẹ́ kí n sọ̀rọ̀, ìṣe lọ gbà mọ́ mi lẹ́nu pé ìgbà wo ló ṣègbéyàwó? Kò máa ìtọ́sẹ̀ kan, ó ti wá ń pè, ó fẹ́ fi ẹjọ́ ọkọ rẹ̀ sùn. Ó ti o ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o ò sí nílé àwọn òbí rẹ mọ́. Ohun tó bá ti ń dojú kọ farada. Àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan láti ẹnu mi. Ìyá mi ò tiẹ̀ fún mi ní àǹfààní láti sọ̀rọ̀ síta. Ìyá mi ò fún mi ní àǹfààní láti wí tẹnu mi. Bẹ́ẹ̀ ni ìyá mi kọ́ ti fóònù yìí mọ́ mi ní etí. Nígbà tó wá di bí ọwọ́ ìrọ̀lẹ́, àáfàá Jamiu wá bá mi nínú ilé, wọ́n wá pè mí jókòó.
Wọ́n ní ó ní àṣírí ńlá nǹkan tí àwọn fẹ́ sọ fún mi, wípé tí n bá rò bóyá wọ́n máa lọ sọ síta, kò sẹ́ni tó máa gbà mí gbọ́. Wọ́n ní báwọn ṣe wà yìí, àwọn máa ń bá obìnrin sùn ní ojú ara kó lè bá a bímọ, wípé ìwò ìdí làwọn ti ń kúndùn ìbálòpọ̀. Bí Ọlọ́run ṣe dá àwọn nìyẹn. Mo wá dáhùn, bọ́lọ́run ṣe dá ibi tí bá wò láyé ṣe ẹranko àbí ẹṣin tí ń báyọ̀ sùn látẹ̀yìn. Èmi ò gbọ́ eléyìí rí o. Wọ́n ní ẹ torí mo jẹ́ ọmọ kékeré ni mo ò ṣe gbọ́ rí. Mo ṣáà rí ìyálé àwọn pẹ̀lú pé àwọn ti fẹ́ over 15 years ago, bó ṣe ń gbà nìyẹn, bó dẹ̀ ṣe ń gbà dìsín nìyẹn, kò dẹ̀ sí nǹkan tó ṣe, kò ṣàárẹ̀. Mo ní ó tí o, bóyá nǹkan ṣe wọ́n àbí nǹkan ò ṣe wọ́n, èmi ò mọ̀ sí o. Àmọ́ èmi mọ̀ wípé kí ọmọ báyọ̀ sùn ní ìwò òdì téèyàn fi ń yàgbẹ́, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ wọ́n ní àwọn ọmọ ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ní pé ṣé ẹ̀ṣẹ̀ kékeré wà àbí ẹ̀ṣẹ̀ ńlá wà níwájú Ọlọ́run? Nǹkan tí àáfà sọ nìyẹn o. Ó ní àtiwọ́ tó parọ́, àtiwọ́ tó fọ́ báǹkì, àtiwọ́ tó pa, àtiwọ́ tó bá ẹran sùn, àtọ̀wọ́ tó bá ẹran sùn láti ilé ìwòdì, ẹ̀ṣẹ̀ kan náà ni. Tá a bá dẹ̀ ti ṣẹ̀, tá a bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tá a bá ti wẹja nọ́mbà, ó ti tọ́ nìyẹn. Ọlọ́run ti dáríjì èèyàn nìyẹn. Kò sí ẹ̀ṣẹ̀ kékeré àti ẹ̀ṣẹ̀ ńlá níwájú Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́. Ń bá ka ọmọ rí, mo ṣàyàrí wípé mi ò lè ṣe o, wípé mi ò ní gbọ́, mi ò ní gbà o. Wọ́n ní à wípé tí n bá lè ṣe lẹ́ẹ̀kan, mo lè máa kúndùn ẹ o. Wọ́n ní kí n má worry, cancer kẹ̀kẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ cancer. Wọn kì í lóògùn déédéé ni. Táwọn bá bẹ̀rẹ̀ sí ní ṣe fún mi, àwọn máa ra àwọn vitamin oríṣiríṣi fún mi tó máa nourish ara mi. Ẹ̀ ìgbàkigbà táwọn bá dẹ̀ ti bá mi sùn tán láti ìwòdí, kí n mú òrí kí n fi pa ìwòdí mi. Tí bá fi òrí yẹn pa, kò ní jẹ́ kí ẹni àrùn kankan kó ṣe mí, kò dẹ̀ ní fún mi ní wàhálà rárá láti jẹ́ kí àwọn wọlé nígbà míì. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tí mo rí pé ẹkún yìí pọ̀, kò sẹ́ni tó máa ń nu jẹ́ mi nù, bí mo ṣe gbà kámú nìyẹn o. Nígbà tó wá di ní alẹ́ ìjọ yẹn, bí mo ṣe jẹ́ kí ọkọ mi Àáfà Jamiu bá mi sùn láti ìwòdí nìyẹn. Ó dùn mí, kí ni yẹn dùn mí, torí pé ìwòdí mi ó papọ̀. Wọ́n ní àwọn like ojú ara tó bá fún kíní ọmọkùnrin àwọn papọ̀, pé nǹkan tó máa ń dùn máa táwọn máa ń gbádùn nìyẹn. Inú ìnira ni mo wà ní jọ́nà nígbà tí wọ́n bá mi ní àjọṣepọ̀. Nígbà tá a ṣe tán, wọ́n fún mi ní òrì, mo fi òrì yẹn pa. Wọ́n fún mi ní oògùn kan pé kí n lò ó, pé tí bá lo oògùn yìí, oògùn yẹn ló máa flush out any infection tó bá fẹ́ dúró sí ní ara. Wọ́n ní oògùn yìí gan, pé ìgbà táwọn lọ sí Arabu ni àwọn ra oògùn yẹn wá, pé ó dáa. Mo ṣáà lo oògùn yẹn, mo lọ sí orí ibùsùn mi. Kò ju bí ọ̀sẹ̀ 2 tí mo bẹ̀rẹ̀ ìwà eré yìí pẹ̀lú wọn ni wọ́n fún mi ní mọ́tò tuntun gẹ́gẹ́ bí ẹ̀bùn ìgbéyàwó. Ẹ̀ẹ̀mejì ní oorun máa ń kàn mí ní àárín ọ̀sẹ̀ kan, torí mo ní àwọn ìyàwó mẹ́ta ṣáájú mi, ìyálé wa àgbà àti àwọn ìyàwó méjì, àmọ́ èmi ni mo kéré ní àárín wọn. Ó wá ní jẹ́ kó mo wá bí wọn, mo ní kó jọ, mo ní àfà, ṣé nítòótọ́ ni pé gbogbo àwọn ìyá tí mo rí yìí, àwọn ìyàwó yìí àti inú ilé ìgbìmọ̀dí ilé ìgbẹ̀lẹ̀ tí ń bá wọn sùn? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò sí nǹkan kan. Wọ́n ní àwọn fún ológun gidi, oògùn tó wà expensive. Bí ṣe mọ̀ pé ọkọ ni olórí aya, inú ilé ẹni láti ń jẹ́kùté onídòdó. Nǹkan tó ní kálukú ń dojú kọ nínú ilé ẹ̀ kò ṣeé sọ síta, iṣẹ́ ló máa ń pamọ́ abẹ́ aṣọ ni. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Èmi náà jẹ́ nǹkan tó bẹ tó jẹ́ wípé ìyàwó kékeré náà ni mí. Ìgbà míì máa lọ sí flat ọ̀dọ̀ àfà láì máa sọ fún wọn pé mò ń bọ̀. Ó wá ní ìjọ kan, wọ́n yarí fún mi pé ń o, wípé flat yìí táwọn ń gbé yìí, àwọn mọ̀ ọmọ ń gbé bẹ́ẹ̀ ni, torí wípé ìgbà míì àwọn iṣẹ́ táwọn máa ń ṣe, iṣẹ́ àjò ẹ kò fẹ́ obìnrin ní àyíká, pé tí n bá ṣàkíyèsí pé gbogbo àwọn òṣìṣẹ́ àwọn ọkùnrin ni, wípé kò lè ní da káwọn gbéṣẹ́ sílẹ̀ kí wọ́n fi ara mi bàjẹ́, pé mo lè máa ṣe nǹkan oṣù, àbí jẹ́ pé àwọn ẹ̀ṣẹ̀ fọwọ́kàn mi tán kí n má ti ìwẹ̀ nọ́mbà, kí wọ́n fi ara mi ara eré yìí lọ́ba iṣẹ́ yẹn jẹ́. Àwọn òfẹ́ àmọ́ máa sọ pé kò sí ọkọ tó wà ń bẹ́ẹ̀. Ìgbà míì wọ́n á ṣàfojúfò dá, àmọ́ máa ń kí mi nílò ní gbogbo pé kí n kọ́kọ́ máa pe àwọn kí n tó wá, àti pé mi ò tiẹ̀ nídìí láti wá, àwọn ni àwọn máa bá mi. Wọ́n wá di ní ìjọ kan ní orúnkún mi ò wá rí àáfà kó wá bá mi. Ó dẹ̀ ti lọ bí aago 2 òru nígbà yẹn kẹ̀, mò ń ovulate, ara mi wà lọ́nà, torí kí n má parọ́, àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní bá mi sùn ní àti ìwò ìdí yẹn náà, ó ti ń dùn mọ́ mi. Àmọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà wọ́n máa ń bá mi sùn ní ojú ara kí n lè bá lóyún, kí n lè bá bímọ. Àmọ́ láti nǹkan bí oṣù 8 tí wọ́n ti fi fẹ́ mi sílé, mi ò tí ì fi ìjọ kan ní oyún. Ìdí ni wípé oorun ọjọ́ 2 tí àáfà máa ń sùn pẹ̀lú mi yẹn, bóyá láàrin oṣù kan ló máa bá mi sùn láti ojú ara, gbogbo ọjọ́ tó kù nínú oṣù yẹn, ìwò ìdí mi ni wọ́n ti máa bá mi sùn. Nígbà tí wọ́n retí wọn tí mi ò rí wọn, tí wọ́n rí pé aago 2 ti ń lù, wọ́n á ní kí n lọ bá wọn nínú flat wọn. Bí mo ṣe ṣílẹ̀kùn yẹn láì má kanlẹ̀kùn, nígbà tí mo ṣílẹ̀kùn, nǹkan tí mo rí, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo bá gọpa sí orí ìdúró, bẹ́ẹ̀ ni wípé èèmọ̀ ni mo rí. Mo bá rí ọkọ mi àáfà Jamiu pẹ̀lú àwọn àáfà kékèké mẹ́ta tí wọ́n bá wọn ṣiṣẹ́ ní ìwòwò, tí wọn kò ti lé mọ́ ní abẹ́. Àáfà Jamiu mú ìkan náà àwọn àáfà kékeré yẹn, àwọn àáfà kékeré méjì tó kù, wọn náà múra wọn, wọ́n ń bára wọn sùn láti ìwò dí. Nǹkan tí mo fi ojú mi rí nìyẹn. Mo dẹ̀ dúró síbẹ̀, mo dẹ̀ gan jìnnìjìnnì dẹ̀ mú ara mi dẹ̀ ń gbọ̀n, mo dẹ̀ ń vibrate pé kí ni mo rí yìí. Ibi tí mo ti ń gbọ̀n ni mo ti tọ̀ sí ara. Mo ń tọ̀ sí ara torí mi ò rí irú èmọ̀ yẹn rí. Mo máa fẹ́ sí mi gbọ́ ni. Kódà gan, àwọn tí wọ́n máa ń wo two some three some, bóyá ọkùnrin sí ọkùnrin, obìnrin sóbìnrin, ní orí sex ní online, mo máa ń gbọ́ ní, mi ò rí sí ojú mi rí, mi ò wò ó rí. Bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣe fíìmù ní ojú mi ni. Èyí tó bá ṣe mí ní kàyéfì ni wípé pẹ̀lú bí mo ṣe ń gbọ̀n tí mo ṣe ń tọ̀ sára yìí, èyí tó yẹ kí ara àáfà Jamiu àtàwọn àáfà kéèké tó kù kára wọn kó tì kọ́ tẹ̀ kọ́kọ́ dáwọ́ dúró nǹkan tó ń ṣe, iṣẹ́ ni wọ́n ń ṣe lọ o, iṣẹ́ ni wọ́n bára wọn sùn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n fúnra wọn ní ríngìtù bí obìnrin, ríngìtù àgbákò. Bẹ́ẹ̀ ni mò ń wò pọ̀. Àfìgbà tí wọ́n bára wọn sùn tán, tí wọ́n da àtọ̀, tí wọ́n pariwo pátọ̀ tí ń bọ̀, ni wọ́n tó rí tèmi rò. Bó dẹ̀ ṣe parí sán, iṣẹ́ ni wọ́n bọ́ sí balùwẹ̀ tí wọ́n lọ wẹ̀, iṣẹ́ ni wọ́n fi mí sí orí ìdúró yẹn. Ó wá dàbí àlá fún mi, ó wá dàbí nǹkan tí mò ń sùn tí mo rí lójú àlá. Ibi tí mo rí mọ́ nìyẹn o. Nígbà tí mo fi máa lajú níjọ́ kejì, orí bẹ́ẹ̀dì ni mo ti bára mi. Wọ́n rò pé báwo ni mo ṣe dé orí bẹ́ẹ̀dì, ṣé.
Ṣé nígbà tí àáfà Jamiu ọkọ mi àtàwọn àáfà tó kù yẹn ṣe ìbálòpọ̀ yẹn tán fún ara wọn, ṣé àáfà lọ sínú ilé, ṣó lọ sa oògùn sí mi ni? Ṣó kùn mí lóorun ni? Ṣé wọ́n fi kan kàn mí ni? Ṣé wọ́n fi kan gbá mi ni? Ta ló gbé mi lórí ibùsùn mi? Kí ni mo bá débẹ̀? Àbí kan tí mo sọ yìí, àbí àlá ni, àbí kò ṣẹlẹ̀ ni? Kò tiẹ̀ yé mi. Èdìdí ni ọ̀rọ̀ yìí jẹ́ fún mi. Mi ò lè sọ síta, àmọ́ mò ń rí nínú ọkàn mi pé nǹkan tí mo rí, nǹkan tó ṣojú mi ni. Àmọ́ pé kí n sọ yẹn, ó dàbẹ́ ni pé mo fẹ́ sọ àlá ni. Àmọ́ nínú ọkàn mi, mò ń rò pé yes, mo rí, ó ṣẹlẹ̀, kò kí ń ṣe àlá. Lílajú tí mo wá lajú, mo wá rí ọkọ mi àáfà lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n ní ṣé mo ti jí? Pẹ̀lẹ́, ọ̀rọ̀ yẹn máa dùn mọ́ mi o. Àwọn wà pẹ̀lú mi láti òru àná, wípé ṣe ni mò ń sùn tí mo rọrùn. Àwọn tí ẹ̀ ń fọ́ pamí lára, mi ò dá àwọn lóhùn, wípé mo ní pé kí àwọn fi mí lẹ̀, kí àwọn jẹ́ kí èmi sùn. Mo ní èmi mo sọ bẹ́ẹ̀. Ìgbà wọn lọ wọlé, wípé mo ti retí wọn, nǹkan bí aago 2 ni mo ti expect wọn. Mo dẹ̀ notice pé mo bọ́ta, mo wá sí ọ̀dọ̀ wọn ní flat wọn, mo dẹ̀ rí nǹkan tí ò ṣe sọ. Kí ni àáfà sọ? Wọn ní kí ni mo rí? Àlá ní jàre, àlá ní jàre tí wọ́n sọ sí mi ní etí yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ yẹn di àlá ní ojú mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó di àlá ní ojú mi. Ó tún wá ní nǹkan ètùtù kan tí àáfà òkè fi ń ṣeré nínú ilé wa. Òun ní wípé gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ a máa ń se oúnjẹ, a dẹ̀ máa ń pa àgbò. Tí wọ́n bá ra àgbò yẹn, àwọn tí wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ra àgbò yẹn wá, àbí kíkan nínú àwọn tí wọ́n ti ṣiṣẹ́ fún tí àdúrà yẹn ti jẹ́ kó fi àgbò yẹn ta lọ́rẹ. Àgbò yẹn a máa pa, a máa fi sóúnjẹ. Gbogbo àwọn ọmọ ilé kéwú la máa fún ní oúnjẹ, gbogbo àwọn tó wà ní àgbègbè la máa fún ní oúnjẹ. Ó wá ń jẹ́ kí àwọn ọmọkùnrin, àwọn ọmọ tó ń kọ́ kéwú, kọ́ máa wá sí ọ̀dọ̀ wa wìtìwìtì. Lẹ́yìn tí wọ́n bá kéwú tán, tí wọ́n fẹ́ ṣe wòlímọ̀, àwọn ọmọ yẹn máa ń mọ kéwú yẹn lójú àmì, tó jẹ́ wípé nígbà míì mọ́tò làwọn òbí èmi máa ń fún àáfà gẹ́gẹ́ bí ẹ̀bùn pé wọ́n kó àwọn ọmọ wọn ṣe wòlímọ̀, wọ́n lè parí láti àlàáfíà. Ibi tí wọ́n mọ̀ dé, mi ò fẹ́ dárúkọ ìlú yẹn ni, torí tí n bá dárúkọ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa mọ ẹni tí mò ń sọ. Ó wá di ní ìjọ kan, mo wà ní ìsàlẹ̀ ni, mo wá rí pé àwọn àlejò kan wá, wọ́n mú ọmọ wọn dání. Ọmọ yẹn ṣàn sunkún, ọmọkùnrin ni, ọmọ yẹn á ti ọmọ 14 years. Ó ní òun wá sí ọ̀dọ̀ àáfà mọ́, òun wá kéwú ní ọ̀dọ̀ ọmọ. Kí ló ṣẹlẹ̀ tó fi ní òun fẹ́ kéwú mọ́? Sọ ọmọ yìí ní òun ò lè sọ, wípé tó bá fẹ́ sọ, òun máa ń gbàgbé. Ẹ ṣé àáfà ló ṣe ẹ̀ ni? Ṣé àwọn ọmọ ilé kéwú ló ṣe ẹ̀ ni? Àbí àwọn àáfà kékèké tó kù tó ń kọ́ yín ní Aliyu bá tàṣà ló ṣe ẹ̀ ni? Kí nìkan náà gan? Ó ní òun fẹ́ sọ, àmọ́ ọ̀rọ̀ yẹn ò jáde ní ẹrú òun ni, àmọ́ òun ò kọ́ kéwú mọ́. Bí àwọn òbí ẹ̀ ṣe by force mọ́ ọmọ yẹn wá ní wípé tí ò bá ti sọ reason tó fi ní pé ò kọ́ kéwú mọ́, ó máa dúró síbí ni. Ṣe bí àwọn ẹgbẹ́ rẹ̀ tó ń kọ́ kéwú tí ẹ ṣe bá dáàtọ̀. Èmi dẹ̀ ti mọ ìdí tí òbí ìjọba yẹn fi ń yarí, torí wípé yàtọ̀ sí àwọn àáfà mẹ́ta tí wọ́n ń bá àáfà Jamiu ṣiṣẹ́, tí wọ́n ń gbé nínú flat, three bedroom flat, wọ́n ti máa ń ṣiṣẹ́ ìdíbára wọn sùn yẹn. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti dàgbà, wọ́n ti pé 14, 13, 15 nínú àwọn ọmọ ilé kéwù yẹn, àáfà Jamiu àtàwọn àáfà tó kù, wọ́n máa ń bá wọn sùn láti ìwòdì tí mo mọ̀ dáadáa, tí ìyálé wa àgbà náà ti ká wọn dáadáa. Kí wọ́n fọ̀rọ̀ gùn lọ títí, bí àwọn òbí ọmọ yẹn ṣe yarí nìyẹn wípé ó fẹ́ púpọ̀ o, ibi ló ti máa kọ́ kéwú, ibi ilẹ̀ tó ti máa ṣe wòlímọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò ṣe sọ, torí wọ́n ní àwọn tó bá gbìyànjú láti sọ, ọ̀run lala ní wàásù ò rí jí mọ́. Àmọ́ gẹ́gẹ́ bí òwe Yorùbá tó sọ wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ní tó lóhun, àti wípé àṣegbé kò sí nílé ayé, àṣepamọ́ ló wà. Ṣé ẹ rí ìyálé mi, ọmọ kan ṣoṣo péré ni ó bí, ọkùnrin dẹ̀ ni. Ọmọ òun ó jù mí lọ ní ọjọ́ orí, torí 21 years ló fi fẹ́ mi fún àáfà Jamiu. Ọmọ yìí dẹ̀ jẹ́ ọmọ 23 years, òun ni ọmọ ìyálé wa. Ṣé rí ìyàwó kejì, ìyẹn bí obìnrin mẹ́ta. Ìyàwó kẹta, ìyẹn bí obìnrin méjì. Èmi ò dẹ̀ tí ì bímọ. Ọmọ yìí nìkan ni ọkùnrin tí àáfà bí, láyé mọ̀ wípé àáfà gan bá ọmọ ẹ̀ yìí sùn. Ọkùnrin kan ṣoṣo, ọmọ tó ní láyà tí ní ọ̀run, àáfà ń bá sùn láti ìwòdí tí ọmọ yẹn fi ń yàgbẹ́, ẹnì kankan ò dẹ̀ mọ̀ sí. Ṣàdédé ni wọ́n ru èèyàn kan wá sí ilé wa dìgbàdìgbà láti ilé ìwé yunifásitì. Nígbà tá a fi máa wo ẹni tí wọ́n rù wá, àti ẹ̀rù bóyá nínú àwọn aláìsàn tó máa ń gbé wá ní pàjáwìrì fún àáfà Jamiu ni, torí Ọlọ́run fún ṣe, kò sí àìsàn tí ò lè wòsàn. Nígbà tá a fi máa ṣí mọ́tò, ó wá di Kùdùsù, àkọ́bí àáfà Jamiu, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè, ìyá Kùdùsù, first wife àáfà Jamiu ni wọ́n rù wọlé. Nígbà tí wọ́n fi rù wọlé, bẹ́ẹ̀ ni ìgbẹ́ wà lára ẹ̀, ìtọ̀ wà lára ẹ̀, láìsí control. Wọ́n ní ṣe ló máa ń yàgbẹ́ sára, tọ̀ sára láì má sí control. Ọmọ yẹn ti ń pa amọ́ra tipẹ́tipẹ́ láti kọ́ bí ọdún kan, kò sọ fún anybody. Kò lè yẹ kí ìyá ẹ̀ mọ̀ wípé òun ti ní anus cancer. Bàbá ẹ̀ dẹ̀ mọ̀ sí, àáfà Jamiu mọ̀ sí. Ó kọ́ lè máa ń fọmọ yẹn ní àṣejẹ fún ní ẹbu bu olóyìn sínú omi, ẹ kò ń ṣe cancer, ẹ ẹ infection ni tí ó ti ń fọmọ yẹn, tí ọmọ yẹn ò lè ní boldness láti sọ fún ìyá ẹ̀. Nígbà tí wọ́n ru ọmọ yẹn dé, bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń wá lómi, bẹ́ẹ̀ lọ́mọ yẹn di ìyá ẹ̀ mú ní aṣọ tó nawọ́ sí bàbá ẹ̀. Bó ṣe ń di ìyá Kùdùsù ní aṣọ mú tó nawọ́ sí bàbá ẹ̀, gbogbo àwa ìyàwó ti mọ̀ pípé yes, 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 ọmọ yìí, ọmọ yìí, bàbá ẹ̀ máa ń bá sùn láti ìwòdì. Gbogbo wa ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé nǹkan tí a ti rí ni kò sí ọkọ nínú ìyàwó àfa Jamiu tí ò tí ì ka ọmọ ilé kéwù kan àbí àfa kékeré kan mọ́ àfa Jamiu nínú ilé àbí níbalùwẹ̀ tó ti ń bára wọn sùn láti ìwòdì. Bí ìyá Kùdùsù ṣe pariwo nìyẹn, bí ìyá Kùdùsù lọ bá àfa nìyẹn, ó wá dìímú ní aṣọ. Ó ní, "Wòmí Jamiu, ó ti ń ṣe tipẹ́ tipẹ́, mo ti ń wù ẹ́, mo fojú fò ó tó gbé mo fẹ́ lọ. Ìwọ náà ló ba ayé òun jẹ́ tó òun fi bí ju ọmọ ẹ̀yọ̀kan lọ, torí ọmọ ẹ̀yọ̀kan yìí gan agídí lòun fi bí fún ẹ lẹ́yìn tí òun ti ṣẹ́ oyún mẹ́jọ fún ẹ kó tó bàbà fẹ́ òun sílé. Àti ìdáyẹ gbogbo tóun dé, wọ́n ní kò sí àǹfààní láti bímọ mọ́, láti ní oyún, torí ọmọ tóun bí láti yẹn ó ti kọ́ sí damage sílé ọmọ òun. Mo lajú nílẹ̀ fún ẹ kó o fẹ́ yàwó tó wù ẹ́. Bẹ́ẹ̀ ló ń bímọ tí mi ní dùn sí wọn tí mi ò bínú. Ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè, o tún wá gbé ìwà èrè ẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀, o fẹ́ bà á láyé jẹ́. Ah, òkú méjì á bá Ọlọ́run nílé." Àfa Jamiu ṣàjáwé ẹgbà. Bẹ́ẹ̀ ni ó di ọmọ yẹn mú, wọ́n ru ọmọ yẹn wọnú ilé. Nígbà tó wọnú ilé, àyàwó tó kùnà wà ń bẹ̀, abẹ̀rẹ̀ sí ní ṣèkẹ́ Ra adult diaper, wọ́n wọ̀ fún, wọ́n clean ẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ yẹn mí tó ń di ìyá ẹ̀ mú, tó ń di ìyá ẹ̀ mú. Bí ìyá èmi, ọmọ kan ṣoṣo péré ni ó bí, ọkùnrin dẹ̀ ni. Ọmọ òun ó jù mí lọ ní ọjọ́ orí, torí 21 years ló fi fẹ́ mi fún àáfà Jamiu. Ọmọ yìí dẹ̀ jẹ́ ọmọ 23 years. Òun ni ọmọ ìyálé wa. Ṣẹ́ni ìyàwó kejì, ìyẹn bí obìnrin mẹ́ta. Ìyàwó kẹta, ìyẹn bí obìnrin méjì. Èmi ò dẹ̀ tí bímọ. Ọmọ yìí nìkan ni ọkùnrin tí àáfà bí, láì mọ̀ wípé àáfà gan bá ọmọ ẹ̀ yìí sùn. Ọkùnrin kan ṣoṣo, ọmọ tó ní láyà tí ní ọ̀run, àáfà ń bá sùn láti ìwòdí tí ọmọ yẹn fi ń yàgbẹ́, ẹnìkan kò dẹ̀ mọ̀ sí. Ṣàdédé ni wọ́n ru èèyàn kan wá sí ilé wa dìgbàdìgbà láti ilé ìwé yunifásitì. Nígbà tá a fi máa wo ẹni tí wọ́n rù wá, àti ẹ̀rù bíyá nínú àwọn aláìsàn tó máa ń gbé wá ní pàjáwìrì fún àáfà Jamiu ni, torí Ọlọ́run fún ṣe, kò sí àìsàn tí ò lè wòsàn. Nígbà tá a fi máa ṣí mọ́tò, ó wá di Kùdùsù, àkọ́bí àáfà Jamiu, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè, ìyá Kùdùsù, first wife àáfà Jamiu ni wọ́n rù wọlé. Nígbà tí wọ́n fi rù wọlé, bẹ́ẹ̀ ni ìgbẹ́ wà lára ẹ̀, ìtọ̀ wà lára ẹ̀, láìsí control. Wọ́n ní ṣe ló máa ń yàgbẹ́ sára, tọ̀ sára láì má sí control. Ọmọ yẹn ti ń pa amọ́ra tipẹ́tipẹ́ láti kọ́ bí ọdún kan, kò sọ fún anybody. Kò lè yẹ kí ìyá ẹ̀ mọ̀ wípé òun ti ní anus cancer. Bàbá ẹ̀ dẹ̀ mọ̀ sí, àáfà Jamiu mọ̀ sí. Ó kọ̀ dẹ̀ máa ń fọmọ yẹn ní àṣejẹ fún ní ẹbu bolé sínú omi ẹ̀, kò ń ṣe cancer, ẹ̀ ẹ̀ infection ni tí ó ti ń fọmọ yẹn, tí ọmọ yẹn ò dẹ̀ ní boldness láti sọ fún ìyá ẹ̀. Nígbà tí wọ́n ru ọmọ yẹn dé, bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń wà ló wí bẹ́ẹ̀ lọ́mọ yẹn di ìyá ẹ̀ mú ní aṣọ tó nawọ́ sí bàbá ẹ̀. Bó ṣe di ìyá Kùdùsù ní aṣọ mú tó nawọ́ sí bàbá ẹ̀, gbogbo àwa ìyàwó ti mọ̀ wípé yes, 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 ọmọ yìí, ọmọ yìí, bàbá ẹ̀ máa ń bá sùn láti ìwòdì. Gbogbo wa ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé nǹkan tí a ti rí ni kò sí ọkọ nínú ìyàwó àfa Jamiu tí ò tí ì ka ọmọ ilé kéwù kan àbí àfa kékeré kan mọ́ àfa Jamiu nínú ilé àbí níbalùwẹ̀ tó ti ń bára wọn sùn láti ìwòdì. Bí ìyá Kùdùsù ṣe pariwo nìyẹn. Bí ìyá Kùdùsù lọ bá àfa nìyẹn, ó wá dìímú ní aṣọ. Ó ní, "Wòmí Jamiu, ó ti ń ṣe tipẹ́ tipẹ́, mo ti ń wù ẹ́, mo fojú fò ó, torí bí mo fẹ́ lọ, ìwọ náà ló ba ayé òun jẹ́ tó òun fi bí ju ọmọ ẹ̀yọ̀kan lọ, torí ọmọ ẹ̀yọ̀kan yìí gan agídí lòun fi bí fún ẹ lẹ́yìn tí òun ti ṣẹ́ oyún mẹ́jọ fún ẹ kó tó bàbà fẹ́ òun sílé. Àti ìdá yẹn gbogbo tóun dé, wọ́n ní kò sí àǹfààní láti bímọ mọ́, láti ní oyún, torí ọmọ tóun bí láti yẹn ó ti kọ́ sí damage sí ọmọ òun. Mo lajú nílẹ̀ fún ẹ kó o fẹ́yàwó tó wù ẹ́. Bẹ́ẹ̀ lòun bímọ tí mi ní dùn sí wọn, tí mi ò bínú. Ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè, o tún wá gbé ìwà èrè ẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀, o fẹ́ bà á láyé jẹ́. Ah, òkú méjì á bá Ọlọ́run nílé." Àfa Jamiu ṣàjáwé ẹgbà. Bẹ́ẹ̀ ni ó di ọmọ yẹn mú, wọ́n ru ọmọ yẹn wọnú ilé. Nígbà tó wọnú ilé, àyàwó tó kùnà wà ń bẹ̀, abẹ̀rẹ̀ sí ní ṣèkẹ́ ẹ, ọ̀rọ̀ adult diaper, wọ́n wọ̀ fún, wọ́n clean ẹ̀. Bẹ́ẹ̀ lọmọ yẹn mí tó ń di ìyá ẹ̀ mú, tó ń di ìyá ẹ̀ mú. Bí ìyá ẹ̀ ṣe lọ pé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n yẹn jẹ́ medical practitionist. Bí yẹn ṣe dé ní ẹnìjọ́ kejì, ìlú ibòmí nìyẹn wà. Nígbà tí yẹn dé, ìyẹn ló wá fi agídí kí ọmọ yẹn mọ́lẹ̀. Wọ́n á gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn, wọ́n fún ní treatment. Ibi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, wọ́n ṣe test oríṣiríṣi fún. Wọ́n ní ó ní anus cancer. Wọ́n ní stage yẹn gan tí ó ti kọjá beyond repair, tí wọ́n lè ṣe surgery fún mọ́. Kódà gan, wọ́n ní wípé kò ní pẹ́ kú, wípé iye ọjọ́ tó máa lò gan is less than a month. Nígbà tí ìyá Kùdùsù gbọ́ ìbànújẹ́ yìí, ah, bẹ́ẹ̀ ni ẹ̀rù náà bá mi pé, yé Olúwa, Olúwa, ṣé kí ni náà ní ṣẹlẹ̀ sí mi báyìí? Àmọ́ mi ì feel symptoms, mi ì feel anything. Wọ́n lè máa fún mi ní vitamin lò. Nígbà tí mo lè ka vitamin yẹn náà, mo rí pé àwọn anti-cancer drugs ni, anti-infection drugs ni. Bẹ́ẹ̀ ni ìyá Kùdùsù bẹ̀rẹ̀ sí ní bẹ̀gbọ́n ẹ̀ kó ṣàánú òun, kó má yẹ kí Kùdùsù kú, ojúkọ ẹ̀pà, ojúkọ èrè, ọmọ tó ń wò lójú láti jọ ìjọ yìí, kó jọ kó ṣàánú òun. Nígbà tí àwọn dókítà wá ń bi ọmọ wípé tí ò bá tiẹ̀ lè sọ, kó kọ́ wípé ta ló ń bá sùn láti yẹn nọ́ọ̀sì, ọmọ ọdún mélòó ti bẹ̀rẹ̀ sí ní bá sùn? Ọmọ yẹn wá kọ́ wípé àti ọmọ 9 years ni wọ́n ti ń bá òun sùn láti ìwòdì. Àmọ́ ọmọ yẹn ò dárúkọ ẹni tó ń bá òun sùn. Wọ́n bí níta ni kò jẹ́ dárúkọ àfáà Jamiu. Bóyá fear wípé tó bá sọ máa kú, fear tó máa fi sínú gbogbo àrùn, tó bá sọ síta ó máa kú, ó máa kú, ó máa kú dànù. The same fear yẹn náà lọ́ fi sínú àwọn ọmọ ilé kéwọ́ ọkùnrin tí wọ́n bá sùn láti ìwòdì pé tó bá sọ máa kú dànù. Kò ju ọ̀sẹ̀ 2 lọ, kò tí ì pé oṣù kan tí wọ́n dá fọmọ yẹn, bí Kùdùsì ṣe fi ayé sílẹ̀ nìyẹn, bí Kùdùsì ṣe kú dànù nìyẹn. Ah, nǹkan kan nínú ilé wa, wàhálà ṣẹlẹ̀ nínú ilé wa, àdúgbò wa ó mì mìtìmìtì wípé ọmọ kan kú, àmọ́ kò sí ẹni tó mọ okùnfà ikú yẹn, torí pé àṣírí ìwà láàrin gbogbo wa nínú ilé, ẹ̀rù ń bọ oníkálukú láti sọ̀rọ̀ síta. Èmi àti àwọn ìyàwó tó kù ẹsẹ̀ rò bíyà lẹ́yìn ikú Kùdùsù, bóyá ìyá Kùdùsù máa fi àáfàá Jamiu sílẹ̀, àbó máa kó kúrò nílé, àbí ó máa fẹjọ́ lọ sùn àwọn olófin, àbí ó máa mú ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́, àbí ó máa tú àṣírí ẹ̀ síta gbangba. Ìyá Kùdùsù ò ṣe nǹkan kan o. Ìyá Kùdùsù dákẹ́ ni o. Ìyá Kùdùsù ò sọ anything. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ọmọ yẹn kú, àáfàá Jamiu pé ìyá Kùdùsù, ó pe àwọn ìyàwó mẹ́rin tó kù, bẹ́ẹ̀ ló bẹ̀ wá pé kí ẹ má bínú, pé iṣẹ́ ìṣù ni, kí a dáríjì òun. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé ìyá Kùdùsù ń ṣe nǹkan lábẹ́lẹ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé ìyá Kùdùsù ń gbìyànjú láti ṣe nǹkan kan tó yẹ pé ó máa milẹ̀, ó máa fi everybody. Ẹbí lọ́mi pé ta ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún àáfàá Jamiu pé má worry, mo ti dáríjì ẹ̀? Òun ni ìyá Kùdùsù o. Ó ní àhàn, kò lè tó yẹn, à ń ṣe Ọlọ́run gan, ó ń dáríjì wá, à ń bèlè tàsé àwa èèyàn. Nígbà òun ti gbọ́, ìyẹn ti lọ, àti wípé ọmọ pọ̀ nínú ilé wa, ọmọ ìyàwó òun, ọmọ òun náà ni, kò sí wàhálà, òun ti dáríjì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe lọ níjọ́ yẹn o. Àmọ́ èmi máa wí pé nǹkan kan máa tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀.
Ní gbogbo bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé wa padà. Ìyẹn ò ní kí àáfàá Jamiu dáwọ́ dúró láti máa bá àwa ìyàwó ẹ̀ sùn nílé ìwòdì o, àbí láti máa bá àwọn ọmọ ilékéwú àtàwọn àáfàá kékèké tó kù sùn nílé ìwòdì o. Kò dá wọn dúró o. Àmọ́ ìyá Kùdùsù farabalẹ̀, ó jẹ́ kí atẹ́gùn fẹ́ sí, ó jẹ́ kí atẹ́gùn fẹ́ sí. Èmi mọ̀ wípé ìyá Kùdùsù ó ń kúrùkùrù kọ̀ọ̀kan tó fẹ́ ṣe lọ́wọ́. Oṣù 6 ti gorí ìṣẹ̀lẹ̀ yẹn, atẹ́gùn ti bò ó, atẹ́gùn ti fẹ́ lọ, ó ti pa lọ́rọ́rọ́, kò sí kankan, kò sí rògbòdìyàn. Òru ní àwọn àáfà kékeré bẹ̀rẹ̀ sí ní pariwo pé àáfà Jamiu, àáfà Jamiu, wọ́n ń pọ̀ ẹ̀jẹ̀ o, wọ́n ń pọ̀ ẹ̀jẹ̀ o, wọ́n ń pọ̀ ẹ̀jẹ̀. Ó di dìgbàdìgbà ilé ìwòsàn parapọ̀pọ̀ pàpàpàpà. Nígbà tá a dé hospital lọ ní àáfà Jamiu ti jẹ májèlé. Wọ́n ní májèlé yẹn wọ́n ti ń jẹ díẹ̀ díẹ̀, ó ti ń rẹ̀ fún wọn tipẹ́tipẹ́, pé májèlé yẹn ti ń lọ ìfún wọn, ó ti ń rẹ̀ ìfún wọn. Wọn dẹ̀ kí n jẹun ta. Ṣé ẹ rí, ẹ̀ẹ̀mejì lè máa dáná fún ọ lọ́sẹ̀, ẹ̀ẹ̀mejì ló máa ń sùn sí yàrá mi. Ìyáálé wa náà ẹ̀ẹ̀mejì ni, ẹ̀ẹ̀mejì ló ń sùn sí yàrá wọn náà. Ìyàwó kejì, ìyàwó kẹta, bá ṣe máa ń pè ní 2 days, ilé ìwọ tó fẹ́ sùn sí ló máa fún wọn lóúnjẹ. Ọkọ mi sọ fún mi wípé ìyáálé mi ló ti ń fún àáfà Jamiu ní májèlé jẹ díẹ̀díẹ̀ láti ìgbà tí ọmọ ẹ̀ ti kú. Ibi tí wọ́n ti ń jàdú ẹ̀mí àáfà Jamiu, ilẹ̀ ẹjọ́ yẹn òṣù tí àáfà ti fàyè sílẹ̀, ó ṣe kú dànù nìyẹn. Àáfà ńlá tó ń pè tó ń jẹ́ gẹ́gẹ́ tí a gbọ́ ìròyìn wípé àáfà Jamiu kú báyìí, kò tí ì pé 24 hours, iṣẹ́ tó dùn mí ká bẹ́ẹ̀ ni pé kó fìyàn sínú ìgbèkùn kí ojú ìwà dédé dédé là lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ tí mi ò rántí gbà yẹn tí mo fi ká àáfà Jamiu pẹ̀lú àwọn àáfà tó kù tí wọ́n bára wọn sùn láti ìwò ìdí, tí mo ká wọn ní òru ní flat wọn yẹn, ó wá wá sí ìrántí mi. Wọ́n rántí wípé bí mo ṣe kúrò ní yàrá mi, bí mo ṣe lọ síbẹ̀, bí mo ṣe ṣílẹ̀kùn, bí mo ṣe bá wọn, bọ́ ṣe ń ṣe, bọ́ ṣe fi mí sílẹ̀ lọ́jọ́kọ̀, bí mo ṣe tọ̀ sára, bí mo ṣe kúrò níwájú mi. Wọ́n ní wọ́n ti wípé ó gbé mi padà lọ sí yàrá mi, wọ́n wá dúró tì mí. Nígbà tí mo tún lajú, wọ́n tún pọ̀fọ̀ fún mi pé kí n gbàgbé gbogbo kí ni wọ́n wá sí ìrántí mi. Wọ́n ní yé ó ní wá pépé ẹdún náà, àṣẹ ògùn ni, ògùn náà lò fún wa, ògùn náà fún wa sùn láti wòdì. Gbogbo àwọn ìyàwó mẹ́rin táà lè sọ̀rọ̀, táà lè pariwo, táà rí bí nǹkan tí ò da, táà rí bí nǹkan èrí. Bí àfa ṣe kú gbé nìyẹn o, bó ṣe kú dànù nìyẹn. Ah, mo ní yes, ìyáálé mi ti dára. Mo mọ̀ wípé ìyáálé mi ló pa àáfà Jamiu. Mo mọ̀ wípé ìyáálé mi ló fún àáfà Jamiu ní májèlé jẹ díẹ̀díẹ̀ láti fi gbẹ̀san ikú ọmọ ẹnìkan ṣoṣo Kùdùsù tí bàbá ń bá ọmọ sùn láti ìwò ìdí, tọmọ yẹn fi ní anus cancer tó fi bẹ̀bẹ̀ lọ tó fi kú. Lẹ́yìn ikú àáfà Jamiu la bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo àwọn ọmọ ilé kéwù tó kù tí àáfà Jamiu ń bá sùn láti ìwò ìdí. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ síta, gbogbo wọn wá rántí, gbogbo wọn wá ń lahùn. Àmọ́ ṣé wọ́n fẹ́ sùn òkú ni? Ta ló fẹ́ gbé òkú jà? Ìkan nínú àwọn ìyá ọmọ yẹn gan lọ sí sàárè ibẹ̀ tó lọ ṣépè wípé kò lè rí ọ̀run wò, pé àkókò tó tukú ẹ̀ lọ́lọ́run. Wọ́n ní kí n bí ẹ̀yìn tí máa ṣẹlẹ̀ pé ṣé nǹkan tí wọ́n máa ń ṣe ṣó dáa? Bó ṣe ṣe ìdájọ́ fún ara ẹ̀ ṣó dáa? Ṣé kò bá ti dúró di ìdájọ́ Ọlọ́run? Àmọ́ tó bá ní kò dúró di ìdájọ́ Ọlọ́run, àáfà lè tún ba ọ̀pọ̀lọpọ̀ ayé jẹ́. Bó ṣe ètò kú yìí tó lọ sí ọ̀run àrèmábọ̀ yìí, á dín ìwà ìbàjẹ́ kù. Kí lẹ́yìn rò sí? Ṣé nǹkan tí máa ń ṣe ṣó dáa àbí kò dáa? Ẹ jẹ́ kí a mọ̀ nínú comment section. Èmi náà ni mo yẹ pé èmi olóòtú máa ṣẹlẹ̀, èmi kọ́ ni máa ṣẹlẹ̀, ẹ̀yin ni máa ṣẹlẹ̀. Ó dàbọ̀, màá tún máa rí yín ná.
Ọlọ́run ṣàánú fún wa. Tí wọ́n bá ti gbé complain wa, ẹ mọ̀ mọ́ lé wọn dànù. So last last last, mo fẹ́ sọ story táwa wá ń gbé wáyé, ẹ̀yin tèmi, especially tí mo bá fi lọ gbé tẹlifíì wá tí mo sọ, èmi ò sọ pé kẹ̀kàn gbọ́. Ṣe rí story yìí sìn? Arábìnrin yẹn, wọ́n ní láti call obìnrin yìí, wọ́n ní láti call ẹ̀ because eléyìí ti jẹ́ case apààyàn. A mọ̀ pé máa yẹn sìn, yes, ó ṣèkà bẹ̀, síbẹ̀síbẹ̀ náà ìyẹn ò gbọ́dọ̀ fìdájọ́ sí ọwọ́ ara rẹ̀, ìyẹn ò gbọ́dọ̀ fìdájọ́ sí ọwọ́ ara rẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní forefront ti religion community, ẹ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ ṣe private investigation, ẹ bìnchìké, ẹ béèrè irú àwọn ọkùnrin wo rèé. Aṣọ tí pásítọ̀ níjọ́ wo, ṣé kò yẹ kẹ́yìn nǹkan mọ́ ẹ̀yin fẹ́ Christian fellowship, ṣé kò yẹ kẹ́ ti máa gbégbèsè pé irú ọkùnrin wo nìyẹn, irú ọkùnrin wo nìyẹn? Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbèsè tí wọ́n bá wà ní as pastor, tí wọ́n bá wà ní as pastor, kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe flush wọn dànù kí wọ́n má ba ilé Christian jẹ́. Ẹ tèmi, ẹ tí wàá bá mi wo fídíò mi. Ẹ̀yin kan tẹ́ sọ pé irọ́ ni gbogbo ẹ̀ kíní kan ṣé bí yẹn àgbà wa látẹnu èèyàn lórí ilé story èèyàn. Wọ́n sọ fún ní obìnrin mẹ́wàá ṣẹlẹ̀ òun lórí ilé story yẹn. Ẹ wàá gbọ́ ilé gangan tó jẹ́ pé ó ṣẹlẹ̀ kórókòrò, ẹ gbọ́. Ẹ follow me next video. Remember to like, comment, ẹ subscribe. Ẹ bá subscribe tán, kẹ́ wá tẹ red button. Bye.